Jẹ́ àtúrà ló ń sọ̀rọ̀ ní Manchester, èyí ogún Ìbàdàn.
Olóyè, ó ti mọ́ èmi lára ni, má worry. Àwọn èèyàn tó súnmọ́ mi á sọ fún ẹ pé ó ti mọ́ mi lára ni, mi ò mọ bọ́ yẹn torí èèyàn jẹ́ ìkọ̀kan sí mi. Respect is reciprocal.
Yeah. Gbogbo tẹ́ fi ń win ní heart tèmi nìyẹn o. Gbogbo ẹ̀ nìyẹn o.
Èmi fi yẹn ja àwọn èèyàn lólè ni. Èmi fi yẹn ja àwọn èèyàn lólè ni. Ọlọ́run dẹ̀ fún wa ṣe òkè àkọ́bí ọmọ. So gẹ́gẹ́ bí nǹkan tí Peter Àkọ́bí sọ, ó wà important gan-an kò ní àwọn èèyàn tó wà máa ṣe ẹ létí ní lára ẹ̀, because mo gẹ́gẹ́ bí yẹn sọ pé ní 95, 96, gbà tí stardom yẹn tún lọ dáadáa yẹn, mo dé láti Saudi tí stardom yẹn tún wá gòkè sí i.
Bàbá o.
Àwọn mistakes kan wà fẹ́ pé mi ì bá ṣe nígbà yẹn pẹ̀lú àwọn fans mi, wọn tó wà ní Àmútìgbà. Àwọn fans yẹn wọ́n wà ní Àmútìgbà, Àmútìgbà market lọ́lọ́run ṣògo tó ti ń ta pákó. Ibẹ̀ lèmi náà wà tí mo ti ń bá wọn ta pákó, tí wọ́n bá wọn ṣe baranda, bóyá sáré gbé ń bì, sáré gbé lọ́run, sáré gbé customer bá dé, mú wọn lọ ṣọ́ọ̀bù yìí kán lọ ra bí tọrọ kọ́bọ̀ tá a bá rí bẹ́ẹ̀. Ní 96, ṣùgbọ́n tó ti dá 95, 96 yẹn, mi ò lọ mọ́ torí start ń dé, orúkọ ti wà, wẹ̀ ti wà, sómi ò ń lọ sí àwọn tí mo láti lọ tagi, láti lọ pápá yẹn mọ́. Tí má kàn lọ ẹ̀, mo lọ bẹ̀ bíi pé mo lọ kí àwọn èèyàn mi ni ó ti yẹ. Ó tó time kan mi fẹ́ lọ mọ́ rárá, ó ti yẹ. But àwọn èèyàn kan wà tó ń wà pẹ̀lú mi, àwọn náà sọ fún mi pé, ah, àwọn èèyàn yìí, má fi wọ́n lẹ̀, àwọn tó máa ń wá sí tèmi ò gbé nìyẹn nígbà tí o tí ó ti sí kankan, àwọn tó ń ṣe kinní kan mọ́ nìyẹn máa ń ti pa. Gbogbo time tí mo lè ń sọ yìí, mo ti gba létí Palm Avenue. Gbogbo 95, 96 tó ń sọ yẹn, mo ti gba létí Palm Avenue, mo ti gba yàrá kan sí Palm Avenue, number 15 Palm Avenue. Wọ́n pè léyìn ní agboolé Pàṣẹ, number 15 Palm Avenue. Orúkọ tó yẹn tó àgbà lórí ẹ̀ wọ́n tó dàbí sèmi àbára kìíní èrò tó ń gbé lórí ẹ̀ wọ́n á lé ní 60. So ibẹ̀ ni jáde sí, ó jáde sí Igbó, ó jáde sí Buhari, ó ti yẹ. So ibẹ̀ ni mo gba yàrá kan sí, so tí máa ń gbàbẹ̀ lọ sí àmú yẹn. Nígbà tó padà bá mi sọ̀rọ̀ pé kí n má ṣe bẹ́ẹ̀, kí n má sọ pé mi ò lọ bá wọn mọ́. So nítorí pé mo tiẹ̀ ń lọ bá wọn yẹn, ó tún wá ń jẹ́ káwọn èèyàn tó máa love yẹn tó pé ọ̀bọ ìpẹ̀lú bóyá jẹ́sítà ó máa jókòó tiwa, bóyá jẹ́sítà ó máa jókòó tiwa, bóyá jẹ́sítà ó máa jókòó tiwa. So ó jẹ́ kí èèyàn tó máa ní love, ní love, ní love sí ní ojú àwọn èèyàn. And secondly, ó tún láwọn ibi tó tún gbọ́dọ̀ dé, àwọn ibì kan wà tó tún gbọ́dọ̀ tó sá fún sí jẹ́ pé tó lè dé tẹ́lẹ̀, jẹ́ pé ní ìsìn torúkọ tí ń wà, àwọn tó gbọ́dọ̀ bá yẹn bẹ̀ mọ́. Ìbọn tó bá yẹ kó ṣe wà ń bẹ̀, àwọn kan wà tó wọn lè fẹ́ súnmọ́ ẹ, tó wọn àwọn pé à mo ti ṣe ìdì náà level ẹ̀ náà lórí wà. So àwọn kìnìún ló gbọ́dọ̀ bẹ̀ náà pa ẹ̀kọ́ lọ́hùn kọ́ ẹ sọ́nà, kọ́ lọ́hùn kọ́ ẹ mọ̀ sí. Kò ṣe kan tó easy o, wọn bẹ̀ lọ́hùn fún mi, wọn lè gbàdúrà kọ́ lọ́hùn gbé débẹ̀, kọ́ lọ́hùn gbàdúrà ẹ̀, kọ́ lọ́hùn kọ́ ẹ mọ̀ ṣe, kọ́ lọ́hùn kún ẹ. Tọ́lọ́hùn bá kún ẹ, tó máa dàbí dán ni o, tó máa jẹ́ máa ń ṣe máa dàbí magic ni tọ́lọ́hùn bá ti kún yàn. Gbogbo ohun tá à ń ṣe ń dàbí ìdán, gbogbo ohun tá à ń ṣe ń dàbí oògùn o.
Ọlọ́run bàbá ló bá wa ṣe.
Oògùn o.
Kì í ṣe òkú.
Ló bá wa ṣe. Alábí Bàbá ló bá
Wọ́n sì kì í ṣe
wa ṣe o.
Wa ṣe.
Ohun tá a jẹ́ dàbí
Magician.
Ohun tá a jẹ́ dàbí àná o. Alábí kì í ṣoògùn, ọba ló bá wa ṣe. Bá a sì kì í ṣoògùn o.
Ọlọ́run ní padà lẹ́yìn.
Ọlọ́run sẹ́.
Ló bá ṣe bá wọ̀.
Ẹ má ga sísà, ẹ ní ṣubú ọlá níbi lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ gbé tí wà ní kẹta tẹ́yẹ káwọn náà wà wò star. Ẹni ká wà
Àbájúyà.
Ah.
Ọlọ́gbọ́n wa daddy mi.
Ògo, ògo méjì, ògo, ògo.
Ẹ̀sà, ọlá yín náà ni, ọlá Ọlọ́run, ọlá yín náà ni.
Ọlá yín náà ni nǹkan tó ń ṣẹlẹ̀, daddy mi, ọlá ọlá yín ni. Ọlá ọlá yín ni.
Ọlá tèmi kọ́ ọlá.
Ọlá àpàṣọ ni o.
Thank you.
Èèyàn kan bí India population.
Ọlá Ọlọ́run.
Ọlá kúrẹ́.
Thank you, thank you, sir.
Influencer gbẹnusọ.
Ọlá Ọlọ́run ni.
Ọlá Ọlọ́run ni náà, ọlá pàṣẹ. Sórí lẹ́kìn sọ̀rọ̀ kan fún ẹ.
Yes, sir.
Mo ti máa ń kọ́ lórin àbí ní ìtàkùn tí máa lọ sí pẹ́pẹ́ pé it's been long na rí new star tó jẹ́ Fuji tó jáde, ó ti pẹ́ gan. Mo máa ń sọ every time, máa ń sọ pé, ah, ìjọ́ wo la máa rí star Fuji mi tó máa jáde, ọdún wo la máa rí star? But torí pé Ọlọ́run rí àníyàn pé mo fẹ́ kó ṣẹlẹ̀ lóòótọ́ lódodo, òbí jọ́dọ̀ mi ló ti wáyé. Torí pé Ọlọ́run rí àníyàn mi pé bí ṣe ń sọ yẹn, mo fẹ́ kó ṣẹlẹ̀ lótìtọ́ àti lódodo. Ọlọ́run rà ní ọ̀rọ̀ bókè pẹ̀lú bó ṣe ń pé máa ń sọ ní interview pé à, ó ti pẹ́ tẹ̀ ti rí star Fuji artist, ó ti pẹ́ tẹ̀ látàrí àwọn lẹ́yìn àwọn ṣáńkó, àwọn tó wà ń bẹ̀ náà ló wà ń bẹ̀ lágbàdá àwọn star àwọn ṣáńkó àti èrè new star ní láti jọ ìkí ló ṣẹlẹ̀. Ojoojúmọ́ lẹ̀ làwọn ní pop ní star wọn jáde ní wọ́n jáde ní new star ní new star, kò sẹ́ tó fẹ́ kọ Fuji mọ́. Àwọn tó wà ń bẹ̀ náà lọ́wọ́ àtẹ̀gbà tó lọ́wọ́ máa gbàdúrà Ọlọ́run ní kó jẹ́ ọ̀dọ̀ mi ní star, new star Fuji star yẹn ló ti máa jáde.
Alhamdulillah.
Aláàjì wá wọlá.
Mo bẹ́ẹ̀ yọ, mo bẹ́ẹ̀ yọ tírí lẹ́dà, mo bẹ́ẹ̀ yọ.
Alhamdulillah.
Bọ̀ mo bẹ́ẹ̀ torí Ọlọ́run, máì káwọn èèyàn tiẹ̀ o. Máì káwọn èèyàn tiẹ̀ o. Ó yẹ kí wọ́n tí mo sọ yẹn ti yẹ gbogbo ẹnu kọ́ láwọn fi sọ̀rọ̀ o.
Ó yé mi, sir.
Online la wà yìí o. Ìgbàdẹ̀ wà ẹ̀ sí àwọn ojú tó ń wò wá, millions of people ní wọn. Wọ́n wà lamẹ́ríkà, wọ́n wà Canada, wọ́n wà ní England, UK, everywhere. Síbi tó ti ń wà báyìí ń sọ̀rọ̀ yìí ń sìn. Àwa lè máa fi papọ̀ ń ṣe live à ń sọ̀rọ̀. Àwọn èèyàn kan wà tó ń hide sunday comment section yẹn, àbáwọn míín wà tó ń fi fake page, àwọn míín wà tó ń fi fake page wò wá, àwọn míín wà tó ń hide sunday comment section, àwọn míín wà tó pé truthful mind náà fi ń wò wá, àwọn kan wà náà tó pé ọkọ̀ wa wò pé òkè wọ́n gbé tírí wá, wọ́n ní pàṣẹ máa wọlé lẹ́ka lọ wò pọ́tọ́ mẹ́sàn-án tó ó dàbí tí mo sọ pé.
FBI.